Hello, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́. Ní gbogbo tí ẹ ti ń wò mí, tí ẹ dẹ̀ ti ń gbọ́ mi, ọ̀rọ̀ tó ń lọ lètò, ètò ní ọ̀rọ̀ tó ń lọ. Èmi náà ni o, Olórí Abímbọ́lá. Ọ̀rọ̀ àwọn Naija, ọ̀rọ̀ wọn ó ní agbára. Lánàá, àwọn Punch news kan jáde ńbẹ̀ tí wọ́n ní FG grants ₦16 trillion waiver to Dangote, Honeywell and others. To Dangote, Honeywell and others. Ẹ jọ̀ọ́, ìlú Nàìjíríà yẹn nìkan lèmi rí tó jẹ́ wípé government tó wà ní orí, tó bá ti wà lórí àlééfà, kò bá jẹ́ láti ilẹ̀ Haúsá tàbí ilẹ̀ Yorùbá tàbí Ìgbò, àwọn olówó nìkan ni wọ́n máa ń tọ́jú. ₦16 trillion, ẹ write ẹ̀ off fún àwọn tó jẹ́ pé wọ́n ti jẹ, wọ́n ti yó, wọ́n ń bùdà sọnù. So that means government for the rich, by the rich and for the rich only. Government for the rich, by the rich and for the rich only ní government Nàìjíríà. Níbo ni àwọn èèyàn, níbo ni àwa tí a jẹ́ àwọn tó jẹ́ wípé ní a ti ẹrọ̀fọ̀ dìde, àwa tí wọ́n fi orí wa sọlẹ̀ sílùú yẹn, àwa tí a jẹ́ àwọn tá a jẹ́ Nigerians gangan? Ẹ wo bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn, kò sí nǹkan tó kàn wọ́n, kò sí nǹkan tó kàn wọ́n. Ẹ wo bí àwọn èèyàn ṣe ń pa ebi sùn, kò sí nǹkan tó kan àwọn olórí burúkú government tí kódà títí Buhari ó ti ó bù àyà. Ẹ ti ẹ write ẹ off fún wọn. Àwọn wo ló yẹ kó máa san export duty lórí gbogbo nǹkan tó bá ń kó wọlé, tí ò kí ń ṣe àwọn Dangote? Àwọn wo ló yẹ kó máa san? Nísìnyí àwọn tó forí jágbó, tó forí jájù, tí wọ́n á fẹ́ pé káwọn náà ṣàbẹ́gbẹ́ pé láwùjọ, orí wọn lẹ ti wá ń fa, orí wọn lẹ ti máa fa gbogbo export duty, gbogbo nǹkan tó bá gbé wá, tó ń gbé wọlé, orí àwọn wọ̀nyẹn lẹ ti máa fa. Ẹ máa wá bu tax fún wọn, tax tó jẹ́ wípé ní bí pé ẹ fẹ́ gba ẹ̀mí wọn ni. Àwọn tó dẹ̀ jẹ́ olówó, àwọn tẹ́ ẹ ti sọ dolówó, tẹ́ ẹ ti sọ di ọlọ́rọ̀, ẹ ti wá ń pamper wọn. Ẹ ń fi àwọn tálákà, ẹ fi ń kẹ́ àwọn olówó. Irú ìlú wo nìyẹn ná? Tó bá tiẹ̀ ní kéèyàn máa ṣe àdúrà fún yín lóòótọ́, ṣé àdúrà gan ṣó lè mọ yín? Pé okay, bíi ti America o, God bless my country. Tí èèyàn bá wá ń sọ bẹ́ẹ̀ fún Nàìjíríà gan, ẹ jẹ́ rò pé àdúrà yẹn lè gbà? ₦16 trillion, 16. Àwọn ASUU wà nílé nísìnyí, ó ti lé ní 7 months, 7 good months táwọn student wọ̀nyẹn tí wọ́n ti jókòó sílé. Ìlú tó lọ́ba tó níjòyè, kí lẹ wá wà ńbẹ̀ fún? Kí lẹ wà ńbẹ̀ fún gẹ́gẹ́ bí olórí? Kí lẹ ń ṣe ìjọba lé àwọn èèyàn lórí fún? Àwọn ọmọ school gbogbo pátápátá throughout the federation wọ́n wà nílé. Ẹ gbẹ́sẹ̀ lé school wọn, ẹ bà primary school jẹ́, ẹ bà secondary school jẹ́. The only means fún àwọn tálákà láti train àwọn ọmọ wọn káwọn náà tiẹ̀ lè jẹ́yàn láwùjọ, òun náà lẹ ti tọ̀bẹ bọ̀ ọ́, ẹ ti ti ọ̀bẹ bọ̀, ẹ ti ń bàjẹ́. Ẹ kò dẹ̀ ní má rí bẹ́ẹ̀ nítorí pé àwọn ọmọ titi yín wọn ò sí ńbẹ̀. Púpọ̀ nínú àwọn lecturers yẹn náà, àwọn ọmọ wọn, wọn kì í ṣe school Nàìjíríà ni wọ́n lọ. Tó bá jẹ́ pé àwọn ọmọ yín bá wà ńbẹ̀ ni, ẹ ní ṣe bẹ́ẹ̀, ẹ ní ṣe bẹ́ẹ̀ rárá. Pápá àwọn ọmọ titi yín bá wà nínú system yẹn ni, ẹ ní máa ṣe nǹkan tẹ́ ń ṣe yìí.
Ṣé àwọn pensioners la fẹ́ sọ ni? Èló lowó tẹ fẹ́ fún wọn? Èló lowó tẹ fẹ́ fún wọn tẹ máa máa san fún wọn lóṣooṣù? Èló ni wọ́n máa wá láàrin 6 months, wọ́n wá san owó 2 months láàrin 6 good months táwọn people tí wọ́n ti, àwọn míì àìsàn wà lára wọn tó yẹ kí wọ́n take care ara wọn, kò sí owó. Wọ́n dẹ̀ sin, wọ́n sin ìlú, wọ́n sin ìlú. Èló ni, èló ni, èló ni, èló ni stipends tẹ fẹ́ fún wọn? Àwọn stipends tí ò tó nǹkan kan. Wọ́n máa kọ̀. Gbogbo àwọn governors, gbogbo 36 states yẹn, gbogbo àwọn governors wọn, ìkà burúkú ni wọ́n, ìkan ògbé kan lẹ̀ ni wọ́n. Ẹni tó bá sọ pé irọ́ ni kó já mi. Ìkan ògbé kan lẹ̀ ni wọ́n. Gbogbo àwọn governors Nàìjíríà, ìkan ògbé kan lẹ̀ ni yín. Ká tí wá lọ sí àwọn tó ṣiṣẹ́ 35 tó wọ́n ti fẹ̀yìntì, tó wọ́n jẹ́ kó ń gba gratuity wọn. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n san? Wọn ò san gratuity. Ondo State tó jẹ́ ìlú ti tèmi, láti 2012 ni wọ́n ti san owó dé. Akérédolú débẹ̀, ó ní kì í ṣe òun kọ́ lòun jẹ gbèsè nígbà tóun débẹ̀, tóun gorí àléfà. Mímì kò ṣe títí ẹ̀, ó kó sí ara ẹ̀ kúrò ńbẹ̀. Akérédolú yìí náà débẹ̀, kò sanwó. Gbogbo àwọn tó ṣe tán ní 2013, tó ṣe tán ní 2013, wọn ò tí ì gba owó bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Kí ló dé? Ṣé ẹ̀yin nìkan ni wọ́n wá ṣe Nàìjíríà yẹn fún ni, tó fi jẹ́ pé ẹ̀yin nìkan ni, ẹ̀yin nìkan ni, ẹ̀yin nìkan ni, títí yín nìkan lẹ mọ̀? Kò tiẹ̀ wá sí kan tó tiẹ̀ wá lè láàánú ará ìlú. Kò sí, kò sí nínú wọn, kò sí nínú àwọn people, kò sí. Olórí burúkú dédé ni yín. Ẹ wá ṣetán, ẹ wá ṣetán, federal government ó grant 16 trillion waiver fún Dangote. Ta ló yẹ kó máa san tí ò bá kì í ṣe Dangote? Àwọn Ọ̀tẹ́dọ́lá, àwọn Alákìjà, ta ló yẹ kó máa san àwọn owó yẹn? Àwọn èdè míì tó wà ní ilẹ̀ Haúsá lọ́hùn, ta ló yẹ kó máa san àwọn owó? Ta ló yẹ kí tax wọn pọ̀ jù? Ẹ wá ń fi àwọn ẹni ẹlẹ́ni tó bá lọ ṣe wàhálà, tó wọ́n lọ wọ loan, àwọn ẹlẹ́mọ orí wọn lẹ ti máa yọ export duty, orí wọn lẹ máa fi fa, orí wọn lẹ máa ti fọ́ àgbọn petrol, orí àwọn ẹ wàá gbé sókè, nítorí pé ẹ ti mọ̀ wípé kò síbi táráàlú fẹ́ sá lọ, kò síbi táráàlú fẹ́ sá lọ. Kí ló dé? Ṣé wọn kì í yàn jọ wọn? Ṣé wọn kì í dìbò fún yàn ni wọ́n dìbò fún yín ni? Tẹ́ ẹ dé orí àlééfà, tẹ́ ẹ dẹ̀ débẹ̀ tán, tẹ́ ẹ wọ̀run, tẹ́ ẹ wọ̀run bíi pé ní ẹ ní kú mọ́, tẹ́ ẹ wọ̀ nítorí pé ẹ ti wà lókè, kò sẹ́ni tó lè mú yín wálẹ̀. Ẹ wá tó má tiẹ̀ tó má fún dídìrín gan nírú opportunity bẹ́yẹn tí wọ́n gbé fún àwọn people wọ̀nyí, tó má fún dídìrín dàdá ń dídí dàdàdàdà, tó bá gbé fún un, ó máa make use of it. Láàárín oṣù bíi mélòó kan, irú ẹni bẹ́ẹ̀ ó máa di olówó. Báwo ni Dangote ò ní ṣe ní, báwo ni ò ṣe ní jẹ́ ẹjọ́? Báwo ni ìgbà ayé Ọbásanjọ́ náà, the same thing náà ni bàbá yẹn náà ṣe for good 8 years. Kò sanwó kankan lórí gbogbo nǹkan tó ń gbé wọlé. Ah ah, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin lánàá, ẹ̀yin lénìí, bí ẹkún apọkọjẹ. Ṣẹ́yìn nìkan ní country tó wà lágbàáyé ni? Ṣé ẹ̀yin nìkan ni? Kò sí nǹkan rere kan tó lè ti ìlú yẹn jáde, kò sí, àfi fún àwọn olówó yẹn nìkan. Ìdìbò dẹ̀ ń bọ̀ sí àwọn àwa ará ìlú tá a jámọ́ kankan fún yẹn, àwa la máa ti sóòrùn pé ká lọ máa dìbò fún yín. Àwọn á wà nínú AC wọn, kán tẹ̀ tó kán lè tó àti jáde gan lásán, wọn máa ní wọn lára. Wọ́n á ti gbé ìdìbò yẹn gangan, wọ́n á gbé wá sẹ́nu ọ̀nà wọn báyìí. Wọ́n ò ní lè jáde. Ẹ rí wọn ibi tán ti ibi àyà wọn lówó, kò ní sí ẹyẹ ńbẹ̀. Ẹ ti impoverish àwọn tálákà. Ẹ sọ wọ́n di wípé ní wọn ò jẹ́ nǹkan kan. Ẹ sọ wọ́n di gbá àwẹ́wọ́. Gbogbo ìlú tí mo mọ̀, àwọn ìlú tẹ̀yin ti ń lọ, tẹ́ ti lọ máa ń ṣe holiday yẹn, ṣé bí wọ́n ṣe ń ṣe àwọn èèyàn títí wọn nìyẹn? Ṣé bí wọ́n ṣe ń ṣe àwọn èèyàn títí wọn nìyẹn? Compulsory ní education fún ọmọ. Ẹ mú education system tiwa, ẹ bàjẹ́. Educational sector zero, health zero. Kí wá ní, kí ni usefulness yín gan? Kí ni usefulness yín?
Ẹ kò wá ń bẹ̀, ẹ kò wá ń bẹ̀, ẹ kò àfi kẹ́ ẹ dagbádá, kẹ́ ẹ dẹ̀ jẹ owó, kẹ́ ẹ gbé owó já, kẹ́ ẹ fún fowó ṣe contract, kẹ́ ẹ gbé lọ. Wọ́n máa point sínú igbó pé ẹ contract nìyẹn, ẹ you have completed it, can't you see? Ẹni á máa béèrè pé, ah, òun ò rí kankan tẹ́ ẹ ṣe ń bá. Ah, look further, you see it. Àfi wọ́n máa gbé owó já ni, wọ́n máa gbé owó já. Ẹ wo bí òjò kékeré tó bá ti rọ̀ ní Nàìjíríà báyìí, ó máa gbé àwọn èèyàn lọ ni, nítorí pé wọn ò ní omi tó ń bọ̀ gan, omi tí ò dá ní, omi ìdọ̀tí. Wọn wá ní mọ ibi tí ó jẹ́ kòtò àti ibi tó jẹ́ títì. Mo wo fídíò kan lánàá, arákùnrin yẹn, wọ́n fẹ́ dóòlà ẹ̀mí ẹ̀ ní ó ti wà nínú ditch yẹn already. Wọn ò tiẹ̀ rẹ́sẹ̀ ẹ̀ gan, wọn ò rórí ẹ̀. Ẹ dẹ̀ jókòó kalẹ̀ sàbújá, ẹ jókòó kalẹ̀ sí secretariat yín. Ah, ah, ọ̀rọ̀ yín, ah, ó ga. Òun náà dẹ̀ náà tí ìgbà míì tí n bá jókòó tí máa rò pé ìjó tiẹ̀ yẹ kí lòun tiẹ̀ fẹ́ lọ dìbò fún wọn fún, tó bá yẹ káwọn èèyàn bá lè ṣe ní kóníkálukú wà nínú ilé, kí ẹ tilẹ̀kùn mórí, kéèyàn tilẹ̀kùn mórí, kéèyàn sùn, nítorí wípé ní kò sí ètò láàánú ara, kò sí, kò sí, kò sí, kò sí kí ẹnìkan báyìí la wá lè sọ wípé ó láàánú ọmọnìkejì ẹ̀, ó láàánú. Kí ẹ ti gbowó yìí àti wá gbé jáde, ó máa di wàhálà fún wọn. Wọ́n máa gbé fún àwọn ọmọ wọn, àwọn ọmọ wọn á lọ, wọ́n á lọ máa ṣe yánmayànma nílùú òyìnbó tán bá wà. Kò tiẹ̀ wá sílùú kan báyìí, ìlú kan ṣoṣo báyìí kò sí. Títọ̀yọ́ ń tiẹ̀ elétè bíbó jẹ, òun tiẹ̀ kò tiẹ̀ ó wá bẹ̀, òun tiẹ̀ ti san, ó san gratuity. Ó wá bẹ̀rẹ̀ láti 2019. Àwọn tó wà lẹ́yìn wọ̀nyẹn kò san wọ́n, ó nítorí pé òun kọ́ lòun jẹ. Èyí tó dẹ̀ jẹ́ ńsìn, ó ti kú. Ìyá Ajímọ̀bí, Àjìmọ̀bí yẹn tó jẹ gbèsè tí ò san, bó ti kú. Ní ìsìn gbogbo àwọn tó wá jẹ́ bíi láti tó wà lẹ́yìn, ó ní òun ò ní san nítorí pé òun kọ́ ló òun bá gẹ́gẹ́ bí gbèsè ní, so kò sí nǹkan tó kàn òun. Ẹ̀ ń fi ara ni àwọn ará ìlú nítorí pé ẹ̀yin ò sí nínú wọn. Ẹ ṣe títì nítorí pé ẹ̀yin tẹ bá fẹ́ rìn, tẹ bá tẹ fẹ́ gba títì gan, àwọn gòdògòdò yín á wà wájú, àwọn mọ̀póòsì yín á wà lẹ́yìn, ẹ̀yin á wá wà láàárín. Tí nǹkan bá tiẹ̀ máa ṣẹlẹ̀ gan, kò kí ń kàn wọ́n. Kì í ṣe pé wọ́n ní ayẹta tàbí wọ́n ní gbẹ̀tugbẹ̀tu, ṣùgbọ́n nítorí pé system, it works for them. System yẹn ó work fún wọn pàṣẹpàṣẹ ni. Ṣé ará ìlú, ẹ wo bí wọ́n ṣe ń kú, ẹ wo bí accident ṣe ń claim lives, innocent lives, ẹ wo bó ṣe ń claim ẹ̀. Ẹ dẹ̀ jókòó kalẹ̀, wọ́n fi ń joyè àwòdì, ẹ dẹ̀ lè gbẹ́dìyẹ, ẹ lè gbẹ́dìyẹ. Ah, ṣí ọyín ó bọ́ lọ́wọ́ yín, ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì yìí, ó bọ́ lọ́wọ́ yín ko. Ah ah, ₦16 trillion. Èló wà ní àwọn ASUU ń béèrè lọ́wọ́ yín tẹ́ lè ṣe? Jẹgúdújẹrá, wọ̀nbílíkì wọ̀nbíà, ó ti bà yín láyé jẹ́, ó ti bà yín láyé jẹ́. Ah, kódà ọ̀rọ̀ náà ó gbẹnu tán, ó gba ẹnu tán. Ẹ̀yin tèmi, mi à ní rí ju báyìí lọ. Ah, ó gbẹnu tán.